Àtúntìdé àtúgbèdé jẹ́ kó rí gbọ́. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Àtúntìdé àtúgbèdé jẹ́ kó rí gbọ́. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Owó Olúwa ló fi kìnìún jọba ẹranko. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Owó Olúwa ló fi ọ̀kìn jọba ẹyẹ.
Iṣẹ́ Olúwa máa ní.
Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Owó Olúwa ló sún Trinity FM síwájú. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Abala lówe lówe ń bẹ lórí ètò yìí. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Abala onítùmọ̀ ń bẹ lórí ètò yìí. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Pẹ̀lú àwọn olórin lọ́lọ́kan òjọ̀ kan tó ṣe é wò lójú. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Ambassador Fred Olúlolótú ètò yìí. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Ọlọ́run mẹ́ta lọ́kàn láláṣẹ iléeṣẹ́
Trinity FM.
Ló gorí afẹ́fẹ́. Èmi ìyá Ṣàlí mo débẹ̀ sẹ́, èmi gángan lólórí àsìkò yìí.
Lórí àsìkò yìí.
Ló gorí afẹ́fẹ́. Just like, share, comment lórí ètò
Má gbàgbé láti ṣe yẹn, ó ṣe pàtàkì.
Gorí afẹ́fẹ́. Ní Facebook, ní Instagram, ní Twitter ń bẹ. Àwa ní bàbá. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Ohun Olúwa ló fi kìnnìún wá jọ. Trinity FM Radio Vision, Ọlọ́run ló gbé kalẹ̀, kì í ṣe fún ìkàlẹ̀. Ló gorí afẹ́fẹ́. Gbogbo eléré ńláńlá, eléré ńláńlá, eléré lọ́lọ́kan òjọ̀kan.
Juju musician, Fuji musician.
Àwọn gbajúmọ̀ òṣèré wọ́n bẹ lórí ètò yìí. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Lọ́kùnrin lóbìnrin, gospel musician, juju musician.
Lóbìnrin lọ́mọdé pẹ̀lágbà.
Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Hip hop musicians lọ́lọ́kan òjọ̀kan. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́. Trinity Radio Vision FM, Ọlọ́run ló gbé kalẹ̀, Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
kalẹ̀, kì í ṣe Olórí àsìkò yìí ló gorí
Tó bá rí bẹ́ẹ̀, àtúgbèdé, àtúgbèdé, ẹ̀kọ́ rí gbọ́. Olórí àsìkò yìí ló gorí afẹ́fẹ́.
Olórí àsìkò yìí.
Àwa ni bàbá.